Ẹgbẹ́ Ogun Visionaries ni wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ káàkiri ìpínlẹ̀ Ògùn. Àwọn ló sì ní ojúṣe láti máa pè fún ìrànwọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn fún ọ̀rọ̀ ìdàgbàsókè ní ìpínlẹ̀ yìí. Ìpàdé ìta gbangba tí wọ́n ṣe yìí tí a pe àkọlé rẹ̀ ní Yáyì lọ́dún 2027 tí sọ̀rọ̀ fún ìṣọ̀kan àti ìlọ́rọ̀ ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pè fún ìṣọ̀kan àti àtìlẹ́yìn fún ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn láti mú gómìnà ìpínlẹ̀ Ògùn jáde lọ́dún 2027, tí wọ́n sì sọ̀rọ̀ nípa ti ìran tí aṣòfin tó ń ṣojú ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn, Ọlámilẹ́kan Adéọlá ní. Àwọn tó ṣe ìdánilẹ́kọ̀ọ́ níbi ìpàdé ọ̀hún, lára wọn tí a ti rí alákòóso kejì fún ọ̀rọ̀ ètò ìlera àti ìdàgbàsókè àwùjọ, Dókítà Isiaq Adékúnlé Sàlàkọ́, sẹ́nitọ́ tó ń ṣojú ẹkùn ìlà-oòrùn ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Lẹ́kan Mustapha, tí wọ́n ṣojú fún níbẹ̀ àti àwọn tí wọ́n sọ̀rọ̀ mìíràn ni wọ́n ti tẹnumọ́ ìpinnu sí ìṣọ̀kan, ìlọsíwájú àti ìjáwé olúborí Sẹ́nitọ́ Ọlámilẹ́kan Adéọlá. Àwọn tí wọ́n gbé ètò náà kalẹ̀ ni wọ́n ṣàlàyé pé ètò ìpàdé ìta gbangba yìí ni àwọn yóò gbé lọ sáwọn ẹkùn ìdìbò tó kù, ìyẹn ẹkùn ìdìbò ìlà oòrùn àti àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni wọ́n yóò ti sọ̀rọ̀ rere nípa ti ìran tí Sẹ́nitọ́ Adéọlá ní láti lè darí ìpínlẹ̀ Ògùn. Wọ́n sì ṣàlàyé pé lọ́wọ́lọ́wọ́ yìí, ipa tí aṣòfin àgbà náà ń kó sí ìṣèjọba rere ní ìpínlẹ̀ yìí ní ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn àti jákèjádò ìpínlẹ̀ Ògùn ní kúrò ní kèrémí.
Torí a ti rí àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ti ń ṣe ní gbogbo àwọn other senatorial district, so a dẹ̀ rí wípé tí ròyìn báyìí bá jẹ́ governor wa, á jẹ́ ohun tá à ní ever regret.
Nítorí pé ó ti pitú, ó dẹ̀ ti wu ìwà ọmọlúwàbí pẹ̀lú wa ní Ogun State, kò síbi tí ò ṣe sí.
Àwọn olùsọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ lórí ìṣọ̀kan àti ìlọ́rọ̀ ìpínlẹ̀ Ògùn. Wọ́n sì wá sọ wípé ó yẹ kí gbogbo ìpínlẹ̀ Ògùn kúrò nínú ẹ̀yàmẹ̀yà kí wọ́n sì pohùnpọ̀ láti ṣe àgbélárugẹ ìṣọ̀kan ọgbọọgba àti àtìlẹ́yìn tí ó tọ́ fún Sẹ́nitọ́ Ọlámilẹ́kan Adéọlá, ẹni tí ipa rere rẹ̀ nínú ètò àfigbákanbọ̀kan nínú, ìrànwọ́ àti ìfẹ́ sí àwọn ènìyàn rẹ̀ kò ṣeé fẹnu sọ. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.